Morning.
Ẹ káàárọ̀.
Sunday to you all.
A kú ọjọ́ Olúwa òní.
This is the elementary department of
Àwa ní ẹ̀ka ti àwọn ọmọdé ti ìjọ Ìgbàgbọ́ Àpọ́stélì ti ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn Áfíríkà tí olú ìjọ rẹ̀ wà ní Anthony nílùú Èkó, Nàìjíríà.
Our lesson this morning
Orúkọ mi ni Tóyìn Fàdíọ́rà. Orí ẹ̀kọ́ wa ní ọkàn mímọ́ láúláú.
From our Watch and Pray.
A máa bẹ̀rẹ̀ ẹ̀kọ́ wa nípa kíkọrin láti inú ìwé Ìṣọ́ra sì Gbàdúrà wa 199, Ẹ̀ṣẹ̀ tí mo ti dá.
Used to do. We'll start after the introduction by the organist.
A bẹ̀rẹ̀ lẹ́yìn ìgbà tí alùdùrù bá fún wa ní ohun orin.
The things I
Ẹ̀ṣẹ̀ tí mo ti ń dá, n kò tún dá wọn mọ́.
I do them Things I used to do,
Ẹ̀ṣẹ̀ tí mo ti ń dá, n kò tún dá wọn mọ́.
I used to do, them no more.
Ẹ̀ṣẹ̀ tí mo ti ń dá, n kò tún dá wọn mọ́. Torí Jésù ti yí mi padà. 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 Nítorí Jésù ti tún mi bí.
The lies I used to
Irọ́ tí mo ti ń pa, n kò tún pa wọ́n mọ́.
tell them no Lies I used to tell
Irọ́ tí mo ti ń pa, n kò tún pa wọ́n mọ́.
I used to tell
Irọ́ tí mo ti ń pa, n kò tún pa wọ́n mọ́. Torí Jésù ti yí mi padà. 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 Nítorí Jésù ti tún mi bí.
The next song number 228.
Orin tá a máa tún kọ, òun ni orin 228 láti inú ìwé Ṣọ́ra sí Gbàdúrà.
I'll be a sunbeam.
Wọ́n ó jẹ́ ìtànṣán ìmọ́lẹ̀.
Jesus wants
Jésù fẹ́ kémi jẹ́ ìmọ́lẹ̀, kí n tàn fún un lọ́jọọjọ́,
to shine in
kí n wu Jésù lọ́nà gbogbo, nílé, níbi gbogbo. Ìtànṣán ìmọ́lẹ̀. Jésù fẹ́ kémi jẹ́ ìmọ́lẹ̀, ìtànṣán ìmọ́lẹ̀. Wọ́n ò jẹ́ ìmọ́lẹ̀ fún Jésù. Wọ́n ò bẹ Jésù kó pa ọkàn mi mọ́ kúrò nínú ẹ̀ṣẹ̀, kó rọ̀fẹ́ rẹ̀ tàn láyé mi, kí n tàn nígbà gbogbo. Ìtànṣán ìmọ́lẹ̀. Jésù fẹ́ kémi jẹ́ ìmọ́lẹ̀, ìtànṣán ìmọ́lẹ̀. Wọ́n ò jẹ́ ìmọ́lẹ̀ fún Jésù.
Amen.
Àmín.
Please let us close our eyes and
Ẹ jẹ́ kí a dijú wa láti gbàdúrà.
Our dear Heavenly Father, beautiful
Bàbá wa tí ń bẹ lé ọ̀run, a dúpẹ́ fún ọjọ́ Olúwa tí ó dára.
Because you are a good and gracious
A dúpẹ́ nítorí pé ẹ̀yin Ọlọ́run olóore ọ̀fẹ́ ni wọ́n yín.
Teach us your
Ẹ ti kó wa jọ láti kọ́ wa ní ọ̀rọ̀ yín. À ń gbàdúrà pé kẹ́ ṣí ọkàn wa kí ó lè yé wa, ká jẹ́ olùṣe ọ̀rọ̀ rẹ àti ní òpin gbogbo ká dé ìyè àìnípẹ̀kun.
Our hearts take us to
À ń béèrè ní orúkọ Jésù Olúwa wa, àmín.
Once again, the lesson is pure heart.
Lẹ́ẹ̀kan sí i, orí ẹ̀kọ́ wa ni ọkàn mímọ́ láúláú.
We want to recite our memory verses like we learned, like we were taught last.
A fẹ́ ka àkọ́sórí wa bí wọ́n ṣe kọ́ wa ní ọ̀sẹ̀ tí ó kọjá.
The memory verse for today's lesson is from 1 Peter
Àkọ́sórí wà nínú Pétérù kìíní orí 1 ẹsẹ̀ 16. Mo máa kà á.
For I am holy.
Ẹ jẹ́ mímọ́ nítorí tí èmi jẹ́ mímọ́. Pétérù kìíní orí 1 ẹsẹ̀ 16.
After the count of
Ẹ jẹ́ ká kà lẹ́yìn òǹkà méjì. Ení, èjì.
Be ye
Ẹ jẹ́ mímọ́ nítorí tí èmi jẹ́ mímọ́.
Chapter 1.
Pétérù kìíní orí 1 ẹsẹ̀ 16. Kí Olúwa kí ó bùkún fún yín.
Is
Ibi Bíbélì kíkà wa wà nínú Hébérù orí 13 ẹsẹ̀ 12 àti èkejì A tún máa kà láti inú ìyìnrere ti Jòhánù orí 17 láti ẹsẹ̀ 15 dé ẹsẹ̀ 17.
the other one from Joel
Hébérù orí 13 ẹsẹ̀ 12.
Verse 12. I'll read.
Mò ń kà.
Wherefore,
Nítorí náà Jésù pẹ̀lú, kí ó lè fi ẹ̀jẹ̀ ara rẹ̀ sọ àwọn ènìyàn di mímọ́, ó jìyà lẹ́yìn ibodè.
Now let's open to John.
Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wá sí ìyìnrere ti Jòhánù orí 17 láti ẹsẹ̀ 15.
I pray not
Èmi kò gbàdúrà pé kí ìwọ kí ó mú wọn kúrò lé ayé, ṣùgbọ́n kí ìwọ kí ó pa wọ́n mọ́ kúrò nínú ibi. Wọn kì í ṣe ti ayé, gẹ́gẹ́ bí èmi kì í ti ṣe ti ayé. Sọ wọ́n di mímọ́ nínú òtítọ́, òtítọ́ li ọ̀rọ̀ rẹ.
Please close your Bibles and set them aside.
Ẹ pa Bíbélì yín dé kí ẹ fi sí ẹ̀gbẹ́ kan kí a tẹ́tí sílẹ̀.
When Jesus was on earth, wicked people took Jesus.
Nígbà tí Jésù wà lé ayé, àwọn ènìyàn búburú kan wọ́n mú wọ́n kàn mọ́ àgbélébùú. Ó jìyà fún wa, wọ́n nà án lọ́pọ̀lọpọ̀.
They took him to Calvary, nailed him to the cross.
Wọ́n mú lọ sí Calvary, wọ́n kàn mọ́ àgbélébùú.
And at Calvary, Jesus' blood, let us imagine that we are imagining Calvary.
Àti ní Calvary, À ń fi èyí ṣe àpẹẹrẹ ẹ̀jẹ̀ Jésù tí a ta láti ọwọ́ rẹ̀, ta fi ìṣó gún láti ẹ̀gbẹ́ rẹ̀, láti ẹsẹ̀ rẹ̀,
For the redemption of our Jesus suffered so that you and I
fún ìgbàlà ọkàn wa. Jésù jìyà kí àwa bá lè rí ìgbàlà.
Let us just keep this aside.
Ẹ jẹ́ kí a mú èsì ẹ̀gbẹ́ kan kí a tẹ̀síwájú pẹ̀lú ẹ̀kọ́.
Before they took Jesus to go and crucify him at the cross of
Nísìnyí kí wọ́n tó lọ kan Jésù mọ́ àgbélébùú ní Calvary,
in the garden, he was
Jésù wà ní ọgbà, ó ń gbàdúrà.
That time he knew that his time was
Ó mọ̀ pé ìgbà òun ti fẹ́ pé ó ti fẹ́ dópin tóun máa kú.
So he prayed God that
Ó gbàdúrà, ó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, lọ́wọ́ Bàbá tí Bàbá ràn lọ́wọ́ láti ṣe gbogbo ojúṣe ẹ̀ láyé yìí.
thanked God for helping him that And he prayed you and for me.
Ó sì gbàdúrà fún ìwọ àti fún èmi kí Ọlọ́run kí ó lè sọ wá di mímọ́, kó dẹ̀ gbọ́kàn wa là, àní tó bá gbà á gbọ́, kí a lè sọ wá di mímọ́.
God will sanctify everyone might be sanctified. How you and I
Báyìí lèmi àti ìwọ la ṣe wá sínú ọ̀rọ̀ yìí.
for his disciples.
Ó gbàdúrà fáwọn ọmọ ẹ̀yìn rẹ̀.
He prayed for the disciples. He prayed for
Àdúrà tí ó gbà fáwọn ọmọ ẹ̀yìn, ó gbà fún gbogbo wa, fún ìwọ àti fún èmi.
Now I want to ask you a question.
Mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ rẹ.
You ever wondered
Ṣé ìwọ ti rò ó pé ọmọ ọwọ́ ta bá gbà tá bí, ó máa ń hùwà búburú gbà míì?
naughty behaviors? The child is not doing it deliberately.
Kì í ṣe pé ọmọ ọwọ́ yìí wọ́n mọ̀ ṣe o.
In every human
Ẹ̀dá kan wà nínú ọmọ inú èèyàn tá a bá bí tó máa ń mú kó ṣe búburú.
nature is called a sinful nature.
Èyí là ń pè ní ipa ẹ̀ṣẹ̀.
You're not by yourself. The Bible have said it that out of the heart,
Bíbélì sọ pé láti inú ọkàn ni èrò búburú ti ń wá.
nature of
Ó ti wà nínú ẹ̀dá àbínibí wa bí a ṣe bímọ sínú ayé.
to the world in them. The Bible called it the heart of man. That thing that makes us do things that we don't want.
Ọkàn Ohun tí ó máa ń jẹ́ kí ọmọdé ṣe ohun tí búburú ní ọkàn ọmọdé, ọkàn ènìyàn.
Behavior starts to grow.
Bó ṣe ń dàgbà, ọkàn búburú yẹn máa bá dàgbà.
Starts to grow. And as the
Bí igi, ó máa dàgbà.
The behavior starts to manifest.
Bó ṣe ń dàgbà sí, gbogbo ìwà búburú ìbá máa hàn.
As the child is growing, are showing, the child will start to tell lies, start to have pride, be selfish, have abortion, all kinds,
Bí ọmọdé ṣe ń dàgbà, àwọn ìwà yìí ń hàn. Ọmọ yẹn á máa parọ́, á máa ní ìgbéraga, á máa mọ tara ẹ̀ nìkan, á máa ní àwọn ìwà búburú oríṣiríṣi, ìwà búburú tí kò dára.
all evil doing,
Á máa jẹ́ ọmọ tó lágídí, tó ń bínú, tó ń sọ̀rọ̀ ẹni lẹ́yìn.
Kinds of wrong
Gbogbo àwọn ìwà búburú búburú á máa hàn nínú ayé rẹ̀.
We come to Jesus.
Ṣùgbọ́n tó bá wá sí Jésù, wọ́n táwọn òbí wa bá sọ fún wa nípa Jésù, tá a sì wá sínú ilé ìsìn, tá a sì gbàdúrà, tá a jẹ́wọ́ gbogbo ẹ̀ṣẹ̀ wa fún Ọlọ́run, torí àwọn ẹ̀ṣẹ̀ wà nínú ọkàn wa, tá à ń sọ gbogbo ẹ̀, tá à ń jẹ́wọ́ fún Ọlọ́run, tá à ń sọ fún Jésù pé jọ̀ọ́ dáríjì mi,
Introduce Jesus. Because we want to be with Jesus at last.
torí pé a fẹ́ wà pẹ̀lú Jésù níkẹyìn ayé. A fẹ́ ní ọkàn funfun. À ń gbàdúrà, à ń gbàdúrà, à ń gbàdúrà.
We are truthful with ourselves.
A jẹ́ olóòótọ́ sí ara wa.
We are telling Jesus,
À ń sọ fún Jésù, jọ̀wọ́ fi wá mi fẹ̀jẹ̀ wẹ gbogbo ẹ̀ṣẹ̀ mi nù.
Jesus will apply his blood on the heart.
Jésù á fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ọkàn wa.
Let us imagine that this is the blood of
À ń fi eléyìí ṣe àpẹẹrẹ bíi pé ẹ̀jẹ̀ Jésù lélẹ́yìí tó ń wẹ ọkàn mọ́.
It's washing away, washing away all the sins.
Ó ń wẹ gbogbo ibi yẹn dànù. Ó ń wẹ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ yẹn mọ́.
And when we pray,
Tó bá ṣe ń gbàdúrà, tá bá gbàdúrà gidigidi, Jésù á mú gbogbo ẹ̀ṣẹ̀ yẹn kúrò.
Jesus will take away pure heart.
Á wá fún wa ní ọkàn tí ó mọ́.
Can you see?
Ṣé lè rí i?
The blood of Jesus wash away sin.
Ẹ̀jẹ̀ Jésù ó lè wẹ ẹ̀ṣẹ̀ mọ́ nígbà tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa fún un.
And Jesus wants us to pray further.
Jésù sì fẹ́ ká tẹ̀síwájú ní àdúrà wa.
Nígbà tó bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa tán, tó ti fún wa ní ìgbàlà,
Giving us salvation. When Jesus takes away the sin from our hearts,
tí Jésù ti mú ẹ̀ṣẹ̀ yẹn kúrò lọ́kàn wa,
salvation.
Ilé ìlà pè ní ìgbàlà. Ó máa fi ayọ̀ sínú ọkàn wa.
But we need to pray further.
A tún ní láti gbàdúrà sí i nítorí gbòǹgbò tó ń jẹ́ kí àwọn ẹ̀ṣẹ̀ yẹn máa wù, ìwà ẹ̀dá yẹn ó sì wà níbẹ̀.
The sin to grow that makes us God, Jesus wants us to pray further.
Jésù fẹ́ ká gbàdúrà sí i kí gbòǹgbò yìí kó lè kú, kí ẹ̀dá ẹ̀ṣẹ̀ yìí kó lè kúrò nínú wa.
Nature
Nítorí náà, ẹ̀yin ọmọdé, a ní láti gbàdúrà sí i.
More of the blood.
A tún máa bẹ̀bẹ̀ fún ẹ̀jẹ̀ Jésù kó bá mú gbòǹgbò ẹ̀ṣẹ̀, ìwé ẹ̀dá ẹ̀ṣẹ̀ yẹn, kó bá mú kúrò nígbà tá a bá ń gbàdúrà.
That nature of nature that makes us to commit Wash away my sins.
Ta tún sọ fún Ọlọ́run pé Jésù jọ̀ọ́ fẹ̀jẹ̀ rẹ̀ wẹ ọkàn mi.
Jesus is applying his blood.
Ká máa wò bí àpẹẹrẹ pé Jésù tún fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ọkàn wa lẹ́lẹ́ǹkejì, ẹ̀jẹ̀ tó ta sí ní orí òkè Calvary pé kó fi wẹ ọkàn wa mọ́.
Shed on the cross of Calvary on the earth. And when we have prayed sufficiently, Jesus
Tá a bá ti gbàdúrà dójú àmì,
the root of sin from our
Jésù máa mú gbòǹgbò ẹ̀ṣẹ̀ yẹn kúrò lọ́kàn wa. Ó máa fà á tu.
pure heart,
Ó máa fún wa ní ọkàn funfun, Clean ọkàn tó mọ́.
clean heart. Can you see, children?
Ẹ̀yin ọmọdé, ṣe lè rí i?
Our heart has to be clean and pure
Ọkàn wa ní láti mọ́ láóláó kí a bá lè lọ sí ọ̀run, torí ọ̀run jẹ́ ibi tó dára.
to heaven. Said, "Follow peace with all men and without which no man shall see the Lord."
Bíbélì ní ká tẹ̀lé ká
I'm sure that you want to see the Lord.
Mo gbàgbọ́ pé ẹ fẹ́ rí Jésù, èmi náà fẹ́ rí Jésù, gbogbo wa la fẹ́ rí Jésù.
So this morning,
Nítorí náà lówùúrọ̀ yìí,
to confess your sins.
A ní láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa fún gbogbo ẹ̀ṣẹ̀ tá ti ń dá.
Tell Jesus, "I'm sorry."
Ká sọ fún Jésù pé kókó dáríjì wa pé àní ṣe wọ́n mọ́.
Confess all the sins.
Jésù á fẹ̀jẹ̀ rẹ̀ wẹ ọkàn wa, á dẹ̀ mú gbogbo àwọn ẹ̀ṣẹ̀ yìí lọ.
You do that today. And God will bless you.
Mo ń gbàdúrà pé kẹ́yìn kó ṣe bẹ́ẹ̀, Ọlọ́run á yóò sì bùkún fún yín, yóò fún yín gbàlà àti sọ di mímọ́. Kí Olúwa kí ó bùkún fún yín. Bí ẹ̀kọ́ wa ṣe rí nìyẹn. A ní àwọn ibi ìkẹ́kọ̀ọ́ nínú ẹ̀.
First one is if you pray,
Àkọ́kọ́ ni pé tí a bá gbàdúrà, tá a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, Jésù á gbọ́kàn wa là.
and give you a clean heart.
Ó máa fún wa lọ́kàn tó mọ́. Tá a bá tún gbàdúrà sí i, Jésù lè wẹ ọkàn wa mọ́ kó jẹ́ kó mọ́ láúláú.
Able to sanctify your pure heart. And you keep your heart to take you.
Tí tọkàn wa bá mọ́ láúláú, Jésù á ràn wá lọ́wọ́, ìwọ àtèmi, láti dé ìyè àìnípẹ̀kun.
That is the end of our lesson.
Èyí ni òpin ẹ̀kọ́ wa.
The song that goes with the lesson.
A ní orin kan tó bá ẹ̀kọ́ yẹn lọ. Wa lọ.
The title of the song is The Wordless.
Orí ọkàn mi kún fún ẹ̀ṣẹ̀.
My heart
Ọkàn mi kún fún ẹ̀ṣẹ̀
until
kólùgbàlà mi tó dé.
His precious
Mo mọ̀ pẹ́jẹ́ rẹ̀ mímọ́
has washed it as snow.
lè wẹ̀ mí mọ́ ju snow.
And in
Mo kà nínú ìwé mímọ́ pé
I'll walk the
ilẹ̀ wúrà yóò jẹ́ tèmi. Ọjọ́ ayọ̀ ńlá ló jẹ́
He washed my
gbà tó kẹ́ṣẹ̀ mi lọ.
God bless you.
Kí Olúwa kí ó bùkún fún yín.
Our lesson for next week.
Ẹ̀kọ́ wa fún ọ̀sẹ̀ tí ó ń bọ̀ ní orí ẹ̀kọ́ wa ní Jòhánù àyànfẹ́ ní erékùṣù àdádó kan.
Our lesson for next week is John Lonely Island.
Àkọ́sórí, gbogbo ojú ni yóò sì rí i.
Shall see him.
Ìfihàn orí 1 ẹsẹ̀ 7.
Our reading is from our for next week is
A máa rí ẹ̀kọ́ wa A máa rí ẹ̀kọ́ wa láti inú Ìfihàn orí 1 láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 20. Ẹ ṣé, mo dúpẹ́ o.
Thanks for watching.
Ẹ ṣé tí ẹ wò wá.
Sunday at 8:30.
Tí ó bá di ọjọ́ Olúwa tí ó bọ̀ ní aago 8:30, kẹ́ darapọ̀ pẹ̀lú wa. Ẹ jẹ́ kí a gbàdúrà.
Thank you, Jesus.
Jésù, a dúpẹ́ fún ẹ̀kọ́ tí o kọ́ wa.
The lesson you have taught us. We are pleading for your blood.
À ń bẹ̀bẹ̀ fún ẹ̀jẹ̀ rẹ kó wẹ gbogbo ẹ̀ṣẹ̀ wa nù, gbogbo ibi tá a ti ń ṣe, gbogbo ìwà búburú tá a ti wù, tó pa fẹ́ dọ̀run níkẹyìn.
All the sins in our heart.
Ní òwúrọ̀ yìí, Jésù, jọ̀ọ́ fẹ̀jẹ̀ wẹ gbogbo ẹ̀ṣẹ̀ wa nù, gbọ́kàn wa là, sọ wá di mímọ́, yọ mú gbòǹgbò ẹ̀ṣẹ̀ kúrò, ràn wá lọ́wọ́ láti lè dé ọ̀run níkẹyìn, nítorí a gbàdúrà ní orúkọ Jésù Olúwa wa.
Every sin from our hearts. Of sin. Us to make it to heaven
Àmín.